Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ kò kéré nínú ayé, kì í ṣoyè tó olóyè ló máa ń kéré, oyè kì í kéré. Ṣùgbọ́n mo rí wípé àṣẹ̀ṣẹ̀ dépò ọba yẹn kò lè tí ì fi bẹ́ẹ̀ náà yé wọn lọ títí. Àwọn àlàyé tó dẹ̀ ṣe fún wọn ní pèbí, wọ́n lè má tí ì ṣe pé ó tàbùkù bá ìjọ Rìdíìmù fúnra rẹ̀, ó tàbùkù bá ilẹ̀ Yorùbá fúnra rẹ̀, ó tàbùkù bá ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ó tàbùkù bá orí adé, ó tàbùkù bá àwọn afọbajẹ, ó sì tàbùkù bá àwọn ọmọ Yorùbá lápapọ̀ níbikíbi. Ẹni tó bá dé ìlú kan, òun ni yóò ṣe tí wọ́n bá ń ṣe nílùú yẹn, kì í ṣe ẹni tó bá wà nílùú yóò máa ṣe bí àwọn àjòjì. Bẹ́ẹ̀ mi bá jẹ́ ọmọ ọba tí mo sì jẹ́ ọmọ ìjọ Rìdíìmù, mi lè kúnlẹ̀ níwájú bàbá Adébóyè
Táyé rí. Ní gbangba.
ní gbangba. Bí n bá kúnlẹ̀ níwájú bàbá Adébóyè, kò ní jẹ́ nígbà tá à ń ṣe ètò ìlú yẹn lọ́wọ́. Ó ti ń dibi tó jẹ́ pé tọ́wọ́n bá fẹ́ ṣe project ní school, kó sá lọ Google Yorùbá Gidi, gbogbo ohun tí wọ́n pátápátá ibẹ̀ ni ó ti rí, torí yóò mú dé kúnkùndùn bẹ̀. Èkó ilẹ̀ Yorùbá ni. Àwọn àdúgbò míì wà tó jẹ́ wípé wọ́n ń ṣe àṣìpé rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà táwọn tí ọ̀rọ̀ yé dìde, wọ́n ṣàtúnṣe ẹ̀. Tán bá ní Aláùsá, Aláùsá, kò sí ti ń jẹ́ Aláùsá lẹ́kọ̀ọ́, Aláùsá ló wà.
Bẹ́ẹ̀. Aláùsá ní bẹ́ẹ̀.
Tí wọ́n sọ pé Màgódò, Màgódò, kò sí ti ń jẹ́ Màgódò, Mágódò ni. Òrìṣà abẹ nígbà yẹn wọn kì í gúnyán níbẹ̀, ẹ má gún odó.
Mágòdó.
Mágódó. Tẹ́ ẹ bá lọ wo Abẹ̀sán, kì í ṣe Abẹ̀sán, Abẹ́sàn ni, abẹ́ ọsàn ni àwọn tí wọ́n máa ń rajà tó máa ń dúró síbẹ̀, igi ọsàn ńláńlá pọ̀ ńbẹ̀, sọ àwọn ọlọ́jà máa ń pàdé ńbẹ̀ tó máa ń tajà fúnra wọn. Èkó ìlú Yorùbá ni, tí kò sì sí ọmọ Yorùbá kan tí ó gbà kẹ́nìkan fi èdè àbùkù kan. Èkó jẹ́ ìlú tó ń gbàlejò mọ́ra dáadáa. Ìyẹn ló fà á tá a fi rí àwọn ọ̀rọ̀ ẹ̀yìn kéékèèké kan tí kò gbé wọn.
Kò lówúra.
Yorùbá ló ní kò gbé wọn, kò lówúra, kò Yorùbá ni ó hàn gedegede. Nínú tó pọ̀ jù ní tí wọ́n lò ní Ìgà ní nǹkan kan tí wọ́n ń pè ní fìtílà. Fìtílà yìí Yorùbá ló ní fìtílà. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni wípé àwọn orúkọ gbogbo àwọn tí wọ́n tẹ ìlú Èkó dó, bí ọba ológun Kútẹrẹ àṣà lóògùn, Ògùn ni ẹ sà, ẹ má sa Kútẹrẹ o, Yorùbá ni. Ọba Akínṣemọ́yìn Yorùbá ni. Ọba Kòsọ́kọ́ Yorùbá ni. Ọba Adéyínká Oyèkán Àyìndé Olẹ́kọ̀ọ́ Èkó Yorùbá ni. Àwọn àdúgbò nílùú Èkó, ìsọwọ́wọṣọ nílùú Èkó, gbogbo àwọn tí wọ́n wá sílẹ̀ Nàìjíríà láti bá wa tó Nàìjíríà tí wọ́n sọ Èkó di olúùlú ilẹ̀ Nàìjíríà nígbà yẹn, wọ́n gbà wípé Yorùbá lè kó. Orúkọ àwọn ọjà, ọjà Balógun, ọjà Amúsín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Yorùbá lónìí. Ìyẹn ò dúró báwọn. Tá a bá wá wo tẹ́nìkan bá ń sọ pé Benin, Benin náà Yorùbá ni, nítorí nínú àwọn ọmọ Odùduwà ni Benin wà, tó sì jẹ́ pé àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin wọn àti ọba Ifẹ̀ tí í ṣe Ọ̀ọ̀nìrìṣà, Aláàfin Ọ̀yọ́, Àwùjalẹ̀ Akílẹ̀ Ìjẹ̀bú, Àkárìgbò Rẹ́mọ, Aláké ìlú Ẹ̀gbá, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àyìndé lẹ́kọ̀ọ́ Èkó, wọ́n sọ wípé Àyìndé Ògbóǹgẹ̀ of Èkó, àbí ká sọ pé Ebere mà of Èkó.
Pẹ́rẹ́pẹ́rẹ́.
Àyìndé lẹ́kọ̀ọ́ Èkó, ọmọ erin gbọ́njú bọ́lá, erin jùmọ́ àso, àjànàkú erin jùmú pẹ̀gùn, àjànàkú erin jùmọ́ àkámọ́lé. Bá a bá ká bàbá tọ́lá ní mọ́lé, wọn a máa ká ní mọ́kó. Mọ́dẹ̀mọ́dẹ̀ là ń sọ lẹ́kọ̀ọ́, bíi dídẹ̀ tó mùgọ̀kọ́, bíi dídẹ̀ tó ń lé ní. Dẹ̀ǹgẹ́ tutù lẹ́yìn ògbóná nú ọmọ Èkó ọ̀gọ̀. Ẹ sọ fún àjòjì kó rọra ṣe láàrin Èkó, bó bá dórí kéré nìkó wòran omi tó bá lẹ́nu kó minú. Ẹ̀yọ̀ ọdún mọ́ta níbẹ̀ níbẹ̀ tí ó sọ̀rọ̀.
Ẹ̀yọ̀ Ìdúmọ̀tà.
Bó dé Yàbá Kàndí, ó lè sẹ́rí padà sọ́nà Agége, ó lè gbòòrò sókè ọ sáàrin Èkó, gbogbo títì ló fẹ̀. Ìlú Èédú, ìlú Kòsọ́kọ́ ọba, ìlú Akésemọ́yìn ọba, ìlú ológun Kútẹrẹ àṣà lóògùn, Ògùn ni ẹ sà, ẹ má sa Kútẹrẹ, nítorí pé Ògùn lè máa gbẹ̀jẹ́. Orí ni Kútẹrẹ ní bẹ́ lórí baba ńlá baba búnibúni.
Bàbá o. Orí ní bẹ́.
Orí ní bẹ́. So òòṣà Èkó.
Ni wọ́n ń bọ ní Ìgà Ìdúgànràn, ni wọ́n fi ń pè wọ́n ní ọmọ àtùpà pupa gbòdùgara. Bí wọ́n bá ń ṣe òòṣà yẹn lọ́wọ́ nínú Ìgà Èkó, àtùpà fìtílà ni wọ́n ó tàn. Àtùpà fìtílà yẹn, fìtílà ni nǹkan tá a mọ̀ la fi ń ṣe. Yóò fẹ́ jọ bí mo ti sọ wọ́ ìbáyìí díẹ̀, yóò wà lẹ́nu sọ̀rọ̀. Wọ́n á wá mú òwú ètùtù, wọ́n á bí akájú, wọ́n á wá ra ródóródó. Tá bá ti ra ródóródó ágùn báyìí, wọ́n á fi sínú kinní yẹn. Wọ́n á wá mú àpáàdì, ìyẹn ní ìkòkò tó ti fọ́, wọ́n á fi lé bí òkè ẹ̀ báyìí, wọ́n á wá dẹ pupa sínú ẹ̀. Kinní tí wọ́n fi lé yẹn ló ń prevent kí epo yẹn má lọ flow jù, kó má bàa lọ pa. Tó bá ti wá ń jó, wọ́n á máa mú fìtílà yẹn sẹ́yìn díẹ̀, wọ́n á máa yọ òwú yẹn sókè, wọ́n á máa fi kinní yẹn pọ́n epo sí i. Tá bá ti wá kí iná yẹn ò gbọdọ̀ kú tí wọ́n fi parí àwọn àtò yẹn. Tá bá ti wá ń kán epo yẹn sí i, kíní fìtílà yẹn máa máa jó wọn lọ́wọ́. Wọn kì í fi nu aṣọ, èèwọ̀ ni wọ́n gbọ́dọ̀ fi nulẹ̀. Wọ́n máa fi sẹ́nu báyìí ni, wọ́n bá ti ń jó wọn lọ́wọ́, wọ́n máa fi sẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Èkó ló fẹ́ bá wọn ṣe nínú kinní yẹn kó lè bá a máa fi kinní yẹn sẹ́nu, torí wọ́n mọ̀ pé nínú ọ̀kan nínú agbára àṣẹ̀ǹbáyé tó jẹ́ àjẹsára ni.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Àkíyèsí ni pé nígbà tí ọ̀làjú dé, tí ẹ̀sìn sì tún wọlé, ọ̀pọ̀lọpọ̀ gbà pé ohun tó burú ni láti máa kí ọmọ wọn ní oríkì, oríkì orílẹ̀, oríkì ìdílé, oríkì ìlú. Wọ́n rí bí ohun tí kò tọ̀nà, bí ẹni pé èèyàn ń bọ̀rìṣà ni. Àmọ́ ṣá lónìí, ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́ gbò bí ẹni owó ẹkún. Àǹfààní tí ń bẹ nínú oríkì ilẹ̀ wa àti pé bá a ṣe lè fi oríkì mọ ibi tí a ti ṣẹ̀ wá àti láti fi oríkì mọ ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ míì bí wọ́n bá bí léèrè pé ọmọ ìlú wo ni ọ́, ó ṣeé ṣe kó má tiẹ̀ lè sọ ní tààràtà. Bó bá sọ ọ́, ǹjẹ́ àwọn wo ló tẹ ìlú rẹ dó? Ṣé ìlú Fúlàní nílùú rẹ ni? Àbáwọn Ìgbò ló wà tẹ́ dó? Sáwọn baba ńlá baba tiẹ̀ wọ́n kàn wá ṣàtìpó ńbẹ̀ níbẹ̀ dìlú rẹ ni? Ẹlòmíì ò mọ̀ látàrí pé wẹ́rẹ́wẹ̀rẹ̀wẹ́rẹ́ Yorùbá ń sọ ń tọ́ dànù, à ń sọ oríkì wa nù. Ǹjẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, lawuyewuye jẹyọ nípa àwọn wo gan-an ló tẹ Èkó dó, ta ló lè kó? La bá ní ká tinú oríkì Èkó fa ìtàn yọ. Lónìí, ẹni tó mọ púpọ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa ká kí oríkì, oríkì orílẹ̀ ni àbóríkì ìlú ń bẹ pẹ̀lú mi. Bá a kí nílẹ̀ Yorùbá káfàtà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi o. Ìkànnì Yorùbá Gidi TV ló ti ń láǹfààní àti máa wò wá. Ẹ káàbọ̀ sórí ètò Bá a kí ni.
Mo kí atọ́kùn, mo dẹ̀ kí gbogbo àwọn tó wà nílé, àwọn tó ń wò mí lájò ní gbogbo ibi tó wà òkè tí máa wò mí àti àsìkò tó bá kalẹ̀ sí. Adétóyèsí Adéṣọlá lórúkọ mi, bá a kí ni gbogbo ilẹ̀ Yorùbá. Ìkànnì Yorùbá Gidi TV ilẹ̀ ń wò, ẹ máa wò ó gbogbo ìgbà nítorí pé ẹ máa kọ́gbọ́n, ẹ dẹ̀ máa gbádùn àṣà yín dáadáa.
Ẹ ṣeun. Ètò eléyìí tá a jọ ṣe kọjá, àwọn èèyàn ń ṣe sàmọ̀sáńgùdù fún iṣẹ́ ọpọlọ tó nítumọ̀ èyí tẹ́ ẹ ṣe pẹ̀lú àwọn oríkì lọ́kan òjọ̀kan èyí tẹ́ ẹ kàn fẹ́nu bà téètéèté níjọ́ náà lọ́hùn-ún. Bí ò ti ju mọ́ńbé lọ tó, àwọn èèyàn gbádùn ẹ̀ dọ́ba. Ẹ mọ̀ ṣeun.
Olúwa ṣeun.
Ẹ pẹ́ fún ọpọlọ yín ò sì ní jọba.
Àṣẹyìn náà kú sẹ́ ìwádìí, Olúwa mọ̀ ságbára dọ̀tun.
Bá a bá ń sọ̀rọ̀ nípa Èkó àkété, Oríṣiríṣi awuyewuye ló ti ń jẹyọ látàrí pé oríṣiríṣi ẹ̀yà ló ti ń gbilẹ̀ l'Ékòó. Èkó tiẹ̀ ti wá dibi tó jẹ́ pé èdè tó fẹ́ẹ́ wọ́pọ̀ jùlọ tí wọ́n ń sọ, bá a bá mú Yorùbá kúò, Pidgin, Gẹ̀ẹ́sì ló sì tẹ̀lé. Nínú àkíyèsí mi, èmi rí i pé Yorùbá pọ̀ ju Pidgin lọ. Àmọ́ ṣá, nígbà tá a tún rìn kìrìndò káàkiri, a rí i pé béèyàn ò bá tiẹ̀ béèrè ọ̀nà gan, Pidgin àti Gẹ̀ẹ́sì ni wọ́n fi ń béèrè ọ̀nà lọ́wọ́ ara wọn l'Ékòó. Ṣé kò jọ pé èdè èbó tàbí Pidgin ó ti ń ga sókè, ó ti ń gbégbá orókè nínú èdè tí wọ́n ń ṣàmúlò ní Èkó ju èdè Yorùbá lọ?
Kì í ṣe ìlú Èkó nìkan ni pidgin ti ń rọwọ́ mú, ó ń rọwọ́ mú káàkiri ilẹ̀ Nàìjíríà. Kì í dẹ̀ ṣe èdè àwọn ẹ̀yà kan ní pidgin o. Èdè tí ó fẹ́ jẹ́ igbákejì èdè òyìnbó tí wọ́n sì ti ń gbà láti máa sọ láwọn ilẹ̀ Europe. Àwọn apá kan nílẹ̀ Faransé náà ti ń lò gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ èdè wọn táwọn tó lè sọ. Kò sí bí pidgin ṣe fẹ́ pọ̀ tó, kò lè fọwọ́ ba èdè Yorùbá, nítorí èdè Yorùbá ó dá dúró, ó sì ń lọ síwájú lójoojúmọ́. Kódà láwọn nǹkan bí ọdún 10 sẹ́yìn tá a rò pé èdè Yorùbá máa ní ìkọsẹ̀, Ọlọ́run gbé padà wá sípò. Ó dẹ̀ dàbí ẹni wípé àwọn tó ń gbé àṣà Yorùbá lárugẹ báyìí ò ní gbà kí èdè Yorùbá ó kú. Àwọn ọrọ̀ ajé tó wà nílẹ̀ Yorùbá kò ní gbà kéde Yorùbá ó kú. Àwọn tí wọ́n ń ṣèjọba nílẹ̀ Yorùbá kò ní gbà kéde Yorùbá ó kú. Kódà àwọn tó ń jẹ látara èdè Yorùbá kò ní gbà kí Yorùbá ó kú. Kọ́mọ Yorùbá fọkàn balẹ̀, pidgin máa wá, ó máa dúró, ṣùgbọ́n kò ní lè Yorùbá kò lórí àtẹ.
Pidgin ọ̀hún lọ̀pọ̀lọpọ̀ ń tọ́ka sí gẹ́gẹ́ bí àmúlùmálà èdè Gẹ̀ẹ́sì tí a kó pọ̀ mọ́ èdè Yorùbá àtàwọn ìṣọwọ́lò àwọn èdè míì tí ń bẹ ní Nàìjíríà tí wọ́n dàpọ̀ náà ni wọ́n ń pè ní pidgin lónìí nílẹ̀ wa. Níbi a bá ti ń sọ pé I for don beat am o. If not for
Ṣé make I kúkú put am? Kúkú Yorùbá ni.
Kúkú Yorùbá ni.
Yorùbá ni.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ó rúpọ̀ àrúpọ̀ èdè abínibí mọ́ èdè Gẹ̀ẹ́sì, àmọ́ tó jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì ló fẹ́ jọba nínú Pidgin.
pidgin.
Ibi àwa ń bọ̀rọ̀ bọ̀ rèé, awuyewuye pé ta ló lè kó ó ti jẹyọ. Mo ti rí àwọn fọ́nrán kan táwọn onígẹ̀ẹ́sì kan tiẹ̀ ṣe tí wọ́n fèdè Gẹ̀ẹ́sì ṣe, àwọn ẹ̀yà Ìgbò ló jọ pé wọ́n ṣe àgbékalẹ̀ fọ́nrán náà níbi wọ́n ti ń tọ́ka sí ìdí tó fi yẹ ká gbà wípé Bìíní tàbí ẹ̀yà Ìgbò ló wá tẹ Èkó dó. Ṣùgbọ́n mo ní yàtọ̀ sí àwọn ìtàn lọ́lọ́kan òjọ̀kan táwọn òǹpìtàn ti fi lélẹ̀ tó fìdí ẹ̀ múlẹ̀ wípé ìran Yorùbá ló lèkó, àti àwọn orúkọ agbègbè bíi Ṣómólú, Ìkọ̀tún, Ẹgbẹ́dá àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó fìdí ẹ̀ múlẹ̀ pé ìran Yorùbá ló ní Èkó àtàgbègbè ẹ̀ yìí. Mo ní bá a bá ní àtọ̀ boríkì, ó ṣeé ṣe ká tó rí nǹkan fàyọ. Sóríkì Èkó wà, bó bá wà, sóríkì Èkó fi àwọn tí wọ́n tẹ Èkó dó ṣó fihàn, ṣó gbé e jáde?
Ẹ ṣe atọ́kùn. Èkó kò rújú rárá wípé ilẹ̀ Yorùbá ni nínú ìtàn, nínú àrọ́bá, nínú àròkọ àti nínú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ṣojú tiwa. A mọ ìtàn Èkó, wọ́n sọ ìtàn Èkó fún wa ni. Àrọ́bá Èkó wọ́n sọ fún wa. Ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ tá a kà ní àkọsílẹ̀ àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ fi wá lọ́kàn balẹ̀ pé ìdá 100 nínú 100, 100%, ilẹ̀ Yorùbá ló lè kó, kò láǹbá yẹn jà sí yẹn. Nínú ìlú ilẹ̀ Nàìjíríà, àbí kí n sọ pé nílẹ̀ Yorùbá, ẹ̀yà kan ṣo tí Ọlọ́run kẹ́ àwọn ọmọ tiẹ̀ jù ní ẹ̀yà Odùduwà, nítorí pé ó hàn gbangba gbangba wípé adé náà máa ń dé. Tá a bá sì wò ó dáadáa, tẹ́ ẹ bá dé orí ọba Dr. Rilwan Akínolú Àkànmú Elékòó Èkó, ẹ bá adé lórí wọn tí wọ́n bá wà ní ìgúnwà ọba, yàtọ̀ sí pé wọ́n kàn ń ṣe fàájì lásán tàbí wọ́n ń ṣe sport lọ́wọ́, torí pé kí wọ́n tó jọba, iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ṣiṣẹ́, wọ́n sì gboyè tó súnmọ́ igbákejì ọ̀gá ọlọ́pàá pátápátá.
Ìyẹn jẹ́ number one, adé wà lórí wọn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n pe kinní kan ní Ìgà nílùú Èkó, níbi tó fẹ́ẹ̀ jẹ́ bí orírun àti ilé ìṣẹ̀ǹbáyé. Gbogbo àwọn ètò tí wọ́n máa ń ṣe níbẹ̀ fún ọba nígbà tó bá fẹ́ jọba àti lọ́dún, ẹ máa rí wípé àṣà Yorùbá ni wọ́n fi ń ṣe. Nínú tó pọ̀ jù ní tí wọ́n lò ní Ìgà ní nǹkan kan tí wọ́n ń pè ní fìtílà. Fìtílà yìí, Yorùbá ló ní fìtílà. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni wípé àwọn orúkọ gbogbo àwọn tí wọ́n tẹ ìlú Èkó dó, bí ọba Ológun Kúteré Asàlóògùn, Ògùn ni ẹ sà, ẹ má sa Kúteré o, Yorùbá ni. Ọba Akínṣemọ́yìn, Yorùbá ni. Ọba Kòsọ́kọ́, Yorùbá ni. Ọba Adéyínká Oyèkán Àyìndé Olẹ́kọ̀ọ́ Èkó, Yorùbá ni. Àwọn àdúgbò nílùú Èkó, ìsọwọ́wọṣọ nílùú Èkó, gbogbo àwọn tí wọ́n wá sílẹ̀ Nàìjíríà láti bá wa tò Nàìjíríà, tí wọ́n sọ Èkó di olúùlú ilẹ̀ Nàìjíríà nígbà yẹn, wọ́n gbà wípé Yorùbá lè kó. Ìtàn àti ìṣe ó fi hàn pé Yorùbá ló lè kó. Orúkọ àwọn ọjà, ọjà Balógun, ọjà Amúsín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Yorùbá ló ní. Ìyẹn ò dúró báwọn. Tá a bá wá wo tẹ́nìkan bá ń sọ pé Benin, Benin náà Yorùbá ni, nítorí nínú àwọn ọmọ Odùduwà ni Benin wà, tó sì jẹ́ pé àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin wọn àti ọba Ifẹ̀ tí í ṣe Ọ̀ọ̀nìrìṣà, Aláàfin Ọ̀yọ́, Àwùjalẹ̀ Akilẹ̀ Ìjẹ̀bú, Àkárìgbò Rẹ́mọ, Aláké ìlú Ẹ̀gbá, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tóbi dọ́rọ̀ Ọwá Ọbọ̀kún, Ọ̀ràngún Iléèlá, àjọṣepọ̀ wà láàrin wọn. Ní gbogbo ìgbà tí agbára àwọn òyìnbó bá ti pín ilẹ̀ Benin mọ́ apá ìwọ̀ oòrùn tá a mọ̀ sí east, Ìlà oòrùn, tí wọ́n ti pín mọ́bẹ̀, tí Yorùbá ò sì bínú, kò sí ní tí jẹ́ wípé ẹ̀yà Ìgbò ló lè kó, nítorí wípé Ọlọ́run ló dìídì gbé Èkó sí ààyè tí òkun tó wà.
Ìlà oòrùn.
Tá a bá fẹ́ bọ́ sínú oríkì, wọ́n máa ní Àyìndé lẹ́kọ̀ọ́ Èkó. Wọ́n sọ wípé Àyìndé Ògbóǹgẹ̀ of Èkó, àbí ká sọ pé Ebere mà of Èkó.
Pẹ́rẹ́pẹ́rẹ́.
Àyìndé lẹ́kọ̀ọ́ Èkó, ọmọ erin gbọ́njú bọ́lá, erin jùmọ́ àso, àjànàkú erin jùmú pẹ̀gùn, àjànàkú erin jùmọ́ àkámọ́lé. Bá a bá ká bàbá tọ́lá ní mọ́lé, wọn a máa ká ní mọ́kó. Mọ́dẹ̀mọ́dẹ̀ là ń sọ lẹ́kọ̀ọ́, bíi dídẹ̀ tòmùgọ̀kọ́, bíi dídẹ̀ tó ń lé ní. Dẹ̀ǹgẹ́ tutù lẹ́yìn ògbóná nú ọmọ Èkó ọ̀gọ̀. Ẹ sọ fún àjòjì kó rọra ṣe láàrin Èkó, bó bá dórí kéré nì kó wòran omi, tó bá lẹ́nu kó minú. Ẹ̀yọ̀ ọdún mọ́ta níbẹ̀ níbẹ̀ tí ó sọ̀rọ̀.
Ẹ̀yọ̀ Ìdúmọ̀tà.
Bó dé Yàbá kàndí, o lè sẹ́rí padà sọ́nà Agége, o lè gbòòrò sókè ọ sáàrin Èkó, gbogbo títì ló fẹ̀. Ìlú èédú, ìlú Kòsọ́kọ́ ọba, ìlú Akínṣemọ́yìn ọba, ìlú Ológun Kúteré àṣà lóògùn. Ògùn ni ẹ sà, ẹ má sa Kúteré, nítorí pé Ògùn lè máa gbẹ̀jẹ́. Orí ni Kúteré ní bẹ́ lórí baba ńlá baba búnibúni.
Bàbá o. Orí ní bẹ́.
Orí ní bẹ́. So òòṣà Èkó ni wọ́n ń bọ ní Ìgà Ìdúgànràn, ni wọ́n fi ń pè wọ́n ní ọmọ àtùpà pupa gbòòdùgara. Wọ́n tún ń ṣe oúnjó wọn lọ́wọ́, àwọn tó ń jó lọ́wọ́ wọ́n fi ń banu ni. Bí wọ́n bá ń ṣe òòṣà yẹn lọ́wọ́ nínú Ìgà Èkó, àtùpà fìtílà ni wọ́n ó tàn. Àtùpà fìtílà yẹn, fìtílà ni nǹkan tá a mọ̀ la fi ń ṣe. Yóò fẹ́ jọ bí mo ti sọ wọ́ ìbáyìí díẹ̀, yóò wà lẹ́nu sọ̀rọ̀. Wọ́n á wá mú òwú ètùtù, wọ́n á bí akájú, wọ́n á wá ra ródóródó. Tá bá ti ra ródóródó ágùn báyìí, wọ́n á fi sínú kinní yẹn. Wọ́n á wá mú àpáàdì, ìyẹn ní ìkòkò tó ti fọ́, wọ́n á fi lé bí òkè ẹ̀ báyìí, wọ́n á wá dẹ pupa sínú ẹ̀. Kinní tí wọ́n fi lé yẹn ló ń prevent kí epo yẹn má lọ flow jù, kó má bàa lọ pa. Tó bá ti wá ń jó, wọ́n á máa mú fìtílà yẹn sẹ́yìn díẹ̀, wọ́n á máa yọ òwú yẹn sókè, wọ́n á máa fi kinní yẹn pọ́n epo sí i. Tá bá ti wá kí iná yẹn ò gbọdọ̀ kú tí wọ́n fi parí àwọn àtò yẹn. Tá bá ti wá ń kán epo yẹn sí i, kíní fìtílà yẹn máa máa jó wọn lọ́wọ́. Wọn kì í fi nu aṣọ, èèwọ̀ ni wọ́n gbọ́dọ̀ fi nulẹ̀. Wọ́n máa fi sẹ́nu báyìí ni wọ́n bá ti ń jó wọn lọ́wọ́, wọ́n máa fi sẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Èkó ló fẹ́ bá wọn ṣe nínú kinní yẹn kó lè bá a máa fi kinní yẹn sẹ́nu.
Torí wọ́n mọ̀ pé nínú ọ̀kan nínú agbára àṣẹ̀ǹbáyé tó jẹ́ àjẹsára ni. Ni wọ́n sọ wípé àtùpà fojú igbó òdu gànràn, wọ́n ń tún un ṣe, ó ń jó wọn lọ́wọ́, àwọn tó ń jó lọ́wọ́ wọ́n fi ń banu ni.
Wọ́n fi ń banu ni.
Nínú oríkì Èkó ló wà. Tá a bá lọ wo Ẹ̀yọ̀, ẹ rí wípé bíbọ̀ Ẹ̀yọ̀ láti ilẹ̀ Ìpẹ́rù lẹ̀yọ́ ti ń bọ̀ wá. Kì í ṣe Èkó ní originating Ẹ̀yọ̀.
Kì í ṣe Èkó gangan ló bí Ẹ̀yọ̀.
Kì í ṣe Èkó ló bí Ẹ̀yọ̀. Ìpẹ́rù Akẹ̀sán baálé ọjà ló bí Ẹ̀yọ̀. Ṣùgbọ́n Èkó ló lọ rèé tẹ̀dó sí. Ẹ wàá rí i pé ó di òòṣà Èkó títí dọ̀la.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé kì í ṣe Èkó lónìí, Ẹ̀yọ̀ ò ní sọ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ó ní mo tẹ irin owó, mo tẹ ẹfọ̀n owó. Ẹ rí i pé Yorùbá lédè yẹn.
Bẹ́ẹ̀ni.
Tá bá ní ọ̀pá bàtà, ìyẹn ní ọ̀pá kan tí Ẹ̀yọ̀ ń mú dání. Èdè Yorùbá ni wọ́n fi ń pè é. Ẹ dẹ̀ rí i pé ọ̀pá yẹn máa pé oríṣi méjì sí mẹ́ta. Àwọn kan wà ń bẹ̀, wọ́n máa dára sí lára. Àwọn kan wà ń bẹ̀, orí ẹ̀ máa máa dán. Àwọn kan wà ń bẹ̀, wọ́n máa so aṣọ mọ́ etí ìsàlẹ̀ rẹ̀ kékeré yẹn. Bí ọ̀pá yẹn bá ṣe rí ló máa fi oyè tí Ẹ̀yọ̀ yẹn jẹ ló máa fi hàn.
Máa fi hàn.
Ẹ̀yọ̀ ti wá di òòṣà Èkó. Ó wá ní àwọn ìdílé kọ̀ọ̀kan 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 tí wọ́n ń gbé. Wọ́n sì ń ṣàdúrà fún ọba Èkó àti gbogbo ará Èkó nígbà tí wọ́n bá ń ṣe ọdún yẹn lọ́dọọdún. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti fi ọ̀làjú wọ̀ ọ́, ọ̀làjú yẹn kó dàbí ẹni pé ṣe ni wọ́n ń ṣeré, wọ́n ń ṣeré o. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ nínú bí wọ́n ṣe máa ń kọrin Ẹ̀yọ̀ pé Ẹ̀yọ̀ o, ayé ilé Ẹ̀yọ̀ o, Ẹ̀yọ̀ bàbá ń ta wá tó ń fi góòlù ṣeré, èmi ò ní sanwó níbodè òdìlé.
Yọ̀ ó ṣeré bòde.
Àwọn ẹ̀yà Bìní àtẹ̀yà Ìgbò tí wọ́n gba ojú odò wá ṣe ọrọ̀ ajé lẹ́kọ̀ọ́, wọ́n ń sanwó bodè o, wọ́n ń san dọ̀la. Ọmọ Èkó ò ní sanwó bodè torí àwọn ló ní nǹkan wọn ń bẹ̀. Nínú àwùjọ lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ìpàdé lọ́balọ́ba ìpínlẹ̀ Yorùbá lọ́ba Èkó ń lọ. Ó jọ wà nú àwọn lọ́balọ́ba ni. Ọba Ríwánù Akínolú Elékòó Èkó kí bàbá pẹ́ sì ni olórí gbogbo ọba nípínlẹ̀ Èkó. A sì máa dára wa láwọn táwọn sọ pé ilẹ̀ nìkan ló lè kó. Èkó jẹ́ ìlú alábíyamọ, ó jẹ́ ìlú ajé táwọn èèyàn ti ń ṣòwò. Gbogbo ọmọ tó bá sì ti dáa ni gbogbo ayé máa ń sọ pé àwọn làwọn bí. Ẹgẹ́ bẹ́ẹ̀ ń sìn. Olórin kan Wàsíù Pasuma ó ní tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni.
Ọmọ wa ní a.
So ó já sí pé téèyàn bá ti dáa nísìnyí, ẹ rí i pé láìpẹ́ àwọn kan máa sọ pé àwọn làwọn ní ìkànnì Yorùbá Gidi, nítorí pé wọ́n rí i pé nǹkan tí ń jáde ń bẹ̀ nǹkan tó lágbára ni. Ó ti ń dibi tó jẹ́ pé tọ́wọ́n bá fẹ́ ṣe project ní school, kó sá lọ Google Yorùbá Gidi, gbogbo ohun tí wọ́n pátápátá ibẹ̀ ni ó ti rí, torí yóò mú dé kúnkùndùn bẹ̀. Èkó ilẹ̀ Yorùbá ni tí ò láǹdín. Ẹ lọ wo àwọn iléeṣẹ́ Oòduà Investment, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ Èkó ni wọ́n fi ṣe ibùjókòó.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ wo àwọn gómìnà tí wọ́n ti jẹ, kódà láyé ológun, ẹ rí wípé nígbà tí wọ́n bá gbé gómìnà sékòó, Yorùbá ló sábà máa ń wà ń bẹ̀. Ẹ wá wo àwọn àdúgbò, àwọn àdúgbò míì wà tó jẹ́ wípé wọ́n ń ṣe àṣìpé rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà táwọn tí ọ̀rọ̀ yé dìde, wọ́n ṣàtúnṣe ẹ̀. Tán bá ní Aláùsá, Aláùsá, kò sí ti ń jẹ́ Aláùsá lẹ́kọ̀ọ́, Aláùsá ló wà.
Bẹ́ẹ̀ni. Aláwùsá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Tí wọ́n sọ pé Màgódò, Màgódò, kò sí ti ń jẹ́ Màgódò, Mágódò ni. Òrìṣà abẹ nígbà yẹn wọn kì í gúnyán níbẹ̀, ẹ má gún odó,
Mágùndó.
Mágódó. Tẹ́ ẹ bá lọ wo Abẹ̀sán, kì í ṣe Abẹ̀sán, Abẹ́sàn ni, abẹ́ ọsàn ni àwọn tí wọ́n máa ń rajà tó máa ń dúró síbẹ̀, igi ọsàn ńláńlá pọ̀ ńbẹ̀, sọ àwọn ọlọ́jà máa ń pàdé ńbẹ̀ tó máa ń tajà fúnra wọn. Èkó ìlú Yorùbá ni, tí kò sì sí ọmọ Yorùbá kan tí ó gbà kẹ́nìkan fi èdè àbùkù kan. Àlejò Èkó jẹ́lù tó ń gbàlejò mọ́ra dáadáa. Ìyẹn ló fà á tá a fi rí àwọn ọ̀rọ̀ ẹ̀yìn kéékèèké kan tí kò gbé wọn.
Kò lówúra.
Yorùbá ló lè kò gbé wọn, kò lówúra, kò Yorùbá ni ó hàn gedegede.
Tó àlàyé ọ̀rọ̀ tó kún, tó jinlẹ̀, tó mọ́lẹ̀ rokoṣo, tó sì yé èèyàn gbáà ni. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín sà. Bákan náà, láàárín àsìkò bẹ́ńbẹ́ táyì káàdì ètò yìí ńlẹ̀, ọ̀rọ̀ òṣèlú ló fẹ́ẹ́ pọ̀ jù Nínú tó bí awuyewuye ta ló lè kó èyí tó ti ń jà rìnrìn tó sì túbọ̀ dàbí ẹni wọ́n bá fi epo síná tó ń jó lásìkò ìdìbò gómìnà tó wáyé kọjá nípínlẹ̀ Èkó, ṣé ẹ ní àkíyèsí, ìwòye tàbí àmọ̀ràn fún àwọn ẹ̀yà gbogbo tó ń tẹ̀dó sékòó àti ìran ọmọ Yorùbá pàápàá fúnra wọn?
Nǹkan méjì la fi ń gbélé ayé. Nǹkan àkọ́kọ́ ni ìfẹ́, ẹlẹ́ẹ̀kejì ni òfin. Tá a bá wá fẹ́ràn èèyàn kan, a máa máa pa òfin ẹ̀ mọ́. Téèyàn kan bá ń pa òfin wa mọ́, dandan ni ká fẹ́ràn rẹ̀. Ìyàwó tó bá ń pòfin ọkọ rẹ̀ mọ́, ẹ̀yìn ju ọkọ náà máa ń jẹ́ níbi gbogbo. Kò sí ìmọ̀ràn míì kọjá wípé Alhaji Dr. Sikiru Ayinde Barrister MFR, Ọlọ́run bá aṣàlékún àforíjì wọn, ó ní kẹrú ó mọra ẹlẹ́rú o, kí wọ́n fà ó mọra ẹ̀ ní wọ́n fà, kíjòyè má ṣe bí ọba, ká bọ̀wọ̀ fẹ́ni tó jù wá lọ, nínú rẹ́kọ̀dù wọn kan. Ó já sí pé àwọn tó lè kó mèkó, ó wá lè jọmọ Ìbàdàn, ó lè jọmọ Òṣogbo, ó lè jọmọ Ìlọrin, ó lè jọmọ Ìrágbìjí, tó bá jẹ́ Yorùbá, àjọ lèkó ni. Ọmọ ẹni ò sì ní sídìí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì.
Filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì.
Gbígba àwọn ẹ̀yà míì láyè láti máa di àwọn ipò kéékèèké mú bíi local government chairman, ó ti pẹ́ ń bẹ̀ yẹn, jẹ́ kó lọ ṣe é, ká ní kájọ kọ́ ọmọ lùbọ́pọ̀, ẹ jẹ́ kó House of Assembly, ẹ fi sínú commissioner. Kíní yẹn ni àwọn ẹ̀yà kan ni wọ́n sì lò tí wọ́n fẹ́ fi rò wípé àwọn lẹ́nu níbẹ̀ ju onílé lọ. À sọ̀rọ̀ ilé wa ló jẹ́ kí mọ̀lẹ́bí ó lẹ́nu níbẹ̀ ju ọ̀rẹ́ lásán lọ. Ìmọ̀ràn mi fún àwọn èèyàn ni wípé Yorùbá bí ọmọ gidi, ẹ jẹ́ kí Yorùbá máa dìde láti dupò. Ẹ má sọ wípé politics is a dirty game. Tẹ́ ẹ bá dìbò, kẹ́ ẹ contest, kẹ́ ẹ dìbò, àwọn tí ò kí ń sọ ọmọ onílùú ni wọ́n dìbò tí wọ́n sì padà máa control àwọn onílùú. Ìmọ̀ràn mi fún wọn ni wípé ẹ jẹ́ ká gbárùkù ti nǹkan wa, dúró jayé tí ò fẹ́ bá wọn dúró pejò. Tán bá pejò tán bọ̀ tán dín tán sè sínú ẹ̀gúsí tán, dúró jayé kó má lọ yọ abọ́ wá o.
Wọ́n lóun fẹ́ bá gbé.
Gẹ́gẹ́ bí oríkì kábíyèsí ọba ìlú mi Arágbìjí wa ní ọmọ májá májà májá ìwọ ò lè májá ajá pẹran tán ìwọ ń fà wo. So kí àwa tá a jẹ́ Èkó ká dìde, kí àwọn ọba ilẹ̀ Yorùbá náà wá sowọ́pọ̀ mọ́ ọba Akínolú, kí kábíyèsí ọba Akínolú náà má sì jẹ́ kí ẹnìkankan fi ọ̀rọ̀ òṣèlú dẹ́rù bà àwọn tàbí ipò ọba tá a fẹ́ máa jà sí pé èmi ni mo ju lágbájá lọ, èmi ni mo ju tàmẹ̀dò lọ, ẹ̀tẹ́ ìbá dẹ̀ ti bá mi ṣe bẹ́ẹ̀, màá dẹ̀ lọ darapọ̀ máwọn ìlú míì. Ó máa ń rí bẹ́ẹ̀ nígbà míì. Òṣèlú náà la máa kàkún káyàgò fún dáadáa.
Àwọn kan ń wòye pé ohun tí ìlú ń dà lónìí, bí àwọn ẹ̀yà tí wọ́n fẹ́ràn láti máa ṣe iṣẹ́ káràkátà púpọ̀ láwùjọ wa bí wọ́n ti ń gbilẹ̀ sí lójoojúmọ́ nípínlẹ̀ Èkó àti láwọn ìpínlẹ̀ míì tó jẹ́ tilẹ̀ Yorùbá. Kì í wá ṣe pé wọ́n ń gbilẹ̀ nìkan, ọ̀pọ̀ irú àwọn ilé báyìí tá a wà nínú ẹ̀ yìí tó jẹ́ ilé ìṣẹ̀ǹbáyé àtàwọn ilé ẹ̀bá ọ̀nà láwọn ibi tí nǹkan ti rọ̀ṣọ̀mù fún okòwò ṣíṣe ló ti di títà pátápátá fún àwọn ẹ̀yà wọ̀nyí. Àwọn kan ń wí pé ṣé tó bá dọjọ́ iwájú, ṣé kò ní béwu dé fúnran Yorùbá nígbà tá a bá ti ta gbogbo àwọn ilé baba ńlá baba wa tán fáwọn tí ń ta ohun èlò ìkọ́lé àti irinṣẹ́ tí wọ́n fi ń tọ́kọ̀ ṣe. Ẹ gbọ́.
Ẹ ṣe rí bó ti wà ní Líkì bẹ́ẹ̀ ló wà ní Gbàǹjà o. Bí wọ́n ti ń ra ilé nílẹ̀ Yorùbá, lọ́mọ Yorùbá ń ra ilé lókè ọ̀yà o, lọ́mọ Yorùbá ń ra ilé ní apá ọ̀dọ̀ àwọn ará gúúsù o, kò júbì kan lọ. Ṣùgbọ́n n tá a gbọ́dọ̀ kíyèsí ni yíyáni ní ààyè ló yẹ kó pọ̀ jù, ìyẹn tí wọ́n ń pè ní ká list ẹ̀. Ó yá ẹ wá list ẹ̀ fún 40 ọdún, àwọn àkọsílẹ̀ wà, ìwé sì máa wà. Láyé ọjọ́ sí ni wọ́n sọ pé ọmọ tá ò kọ́ ló ń gbélé tá a kọ́ ta.
Ló gbélé tá a kọ́ tà,
Nísìnyí ọmọ tá a kọ́ náà ń gbélé tá a kọ́ ta.
ṣẹ̀ṣẹ̀ ní ká pè é.
Ìṣẹ́kọ́ ìtẹ̀síwájú kí ìlú lè gba gbòòrò sí náà ni. Ṣùgbọ́n èmi ìbá fara mọ́ àwọn àbá ká máa yáni kọjá ká tà pátápátá.
Dípò títà.
Ṣùgbọ́n kò sí bó ṣe lè kó lè rí o, egbò a máa tọ̀ràn.
Èèyàn lè ralé, èèyàn lè ralẹ̀, èyí ò tí ì sọ wípé kí ọmọ ẹrú ó jọba o. Èyí ò tí ì fààyè gbàbẹ̀.
Èèyàn lè ralé, èèyàn lè ralẹ̀, kò túmọ̀ sí pé kọ́mọ ẹrú ó jọba.
Èèyàn lè ralẹ̀, kò sí ní tó burú ńbẹ̀. Kó jọba kò tí ì túmọ̀ sí.
Tọ́ àwọn àlàyé yín ó yé ni yéké. Ìkan náà tó farahàn lẹ́nu àìpẹ́ yìí tí ó ń bí awuyewuye látọ̀dọ̀ àwọn kan. Ojú tó ń kálukú fi ń wò ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn kan wò wípé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà ṣé kò tún jẹ́ ara ohun tí a mọ̀ tọ́ka sí wípé àṣà Yorùbá ń dì mẹ́rí. Bẹ́ẹ̀ làwọn kan ní kò nítumọ̀ bí ẹni tẹríba fún ọba ọ̀run ni. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Kábíyèsí lẹ́yìn ìgbà tó lo tó wà nípèbí tó kúrò nípèbí tán, lẹ́yìn sáà díẹ̀ tó kù dẹ̀dẹ̀ tí gómìnà gbé ọ̀pá àṣẹ lé ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́, ìyẹn ọba Ghandi Ọláoyè. Ó ní àwòrán kan ló gbòde níbi tí kábíyèsí ti wólẹ̀ síwájú pásítọ̀ Adébóyè. Àwọn kan ń wí pé kò bá ìlànà ìran ilẹ̀ Yorùbá mu. Nílẹ̀ Ísírẹ́lì ni àlùfáà ti máa
Ta ọ̀rọ̀ lé bàbá lórí.
ta òróró lé ọba lórí nígbà nì nínú Bíbélì. Èwo ni kí ọba aládé ó kúnlẹ̀ síwájú pásítọ̀ kí wọ́n wá ní wọ́n fàmì òróró yàn án? Ìyẹn làwọn èèyàn ń gbé kiri. Kí lè ròyìn? Ṣó tàbùkù bá àṣà?
Ó tàbùkù bá ìran Yorùbá lápapọ̀. Ó tàbùkù bá ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ó tàbùkù bá orí adé. Ó tàbùkù bá àwọn afọbajẹ. Ó sì tàbùkù bá àwọn ọmọ Yorùbá lápapọ̀ níbikíbi. Ẹni tó bá dé ìlú kan, òun ni yóò ṣe tí wọ́n bá ń ṣe nílùú yẹn. Kì í ṣe ẹni tó bá wà nílùú yóò máa ṣe bí àwọn àjòjì. Kò sí ní tó burú nù kéèyàn jẹ́ Kìrìsìtẹ́nì. Kò sí ní tó burú nù kéèyàn jẹ́ Mùsùlùmí. Kò sí ní tó burú nù kéèyàn jẹ́ ẹlẹ́sìn àbáláyé. Ẹ̀sìn ní í ṣe pẹ̀lú n tó wà lọ́kàn ẹni àti ibi tí ọwọ́ gbà bá kálukú. Ibi tọ́wọ́ gbà bá ló máa wà. Pásítọ̀ Enoch Adébóyè Adéjàre, wọ́n jẹ́ àgbà nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì.
Adéjàre. Bẹ́ẹ̀ni,
Tá a bá tún là á sí méjì mẹ́ta,
ìjọ ọmọ Yorùbá.
àwọn kan tún jẹ́ ẹlẹ́sìn Sẹ̀lẹ́, àwọn kan jẹ́ Kérúbù, tí wọ́n sọ wípé ẹ̀yin Rìdíìmù kọ́ yẹn. Ó já sí pé ní igun kan péré ni bàbá Enoch Adébóyè ti jẹ́ ọ̀gá o. Wọ́n lè pàṣẹ fún wọn nínú ìjọ Sẹ̀lẹ́ o.
Bẹ́ẹ̀ni,
Kódà wọ́n lè pàṣẹ fún wọn ní Anglican.
kò ṣeé ṣe.
Kò wá sí ní tó burú nínú kí ọba Ọláoyè Ghandi yìí kó jẹ́ ọmọ ìjọ Redeem. Gbogbo ohun tí wọ́n ṣe yẹn pátápátá ló yẹ kí wọ́n ṣe nínú ilé ní kọ̀kọ̀, kò yẹ kó jẹ́ gbangba.
Ní kọ̀kọ̀ kò yẹ kó jẹ́ gbangba.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé gbígbé adé sórí ṣe nǹkan yẹn, àwọn èèyàn sọ wípé, àwọn míín sọ wípé ọba tó ju ọba lọ ni bàbá ni wọ́n kúnlẹ̀ fún yín, ọba Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n níwájú Adébóyè ni wọ́n ti kúnlẹ̀ o.
Níwájú ènìyàn táyé rí.
Bẹ́ẹ̀mi bá jẹ́ ọmọ ọba tí mo sì jẹ́ ọmọ ìjọ Rìdíìmù, mi lè kúnlẹ̀ níwájú bàbá Adébóyè
Ní gbangba.
ní gbangba. Bí n bá kúnlẹ̀ níwájú bàbá Adébóyè, kò ní jẹ́ nígbà tá à ń ṣe ètò ìlú yẹn lọ́wọ́. Mi sọ pé bàbá Adébóyè, bí mo ṣe wà yìí, mùsùlùmí ni mí, bàbá Adébóyè lè gbàdúrà fún mi, tí ń sì ṣàdúrà, tí ń sì sàmì, mo lè kúnlẹ̀ kan gbàdúrà fún mi. Ṣùgbọ́n tá a bá ń ṣe àwọn ètò ìlú kan lọ́wọ́, kódà bàbá Ọbásanjọ́ kan sọ fáwọn ọba pé ẹ dìde, ẹ jókòó, wàhálà rẹ̀ ò tí tán lẹ̀.
Ẹ jókòó. Bẹ́ẹ̀ni, dọ́là.
Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ kò kéré nínú ayé, kì í ṣoyè tó olóyè ló máa ń kéré, oyè kì í kéré. Wọn kéré púpọ̀, wọn kéré nínú ayé. Ṣùgbọ́n mo rí wípé àṣẹ̀ṣẹ̀ dépò ọba yẹn kò lè tí ì fi bẹ́ẹ̀ náà yé wọn lọ títí. Àwọn àlàyé tó dẹ̀ sí fún wọn ní pèbí, wọ́n lè má tí ì ṣe pé ó tàbùkù bá ìjọ Rìdíìmù fúnra rẹ̀, ó tàbùkù bá ilẹ̀ Yorùbá fúnra rẹ̀. Kò sí ní tó burú o nínú kí bàbá ó kúnlẹ̀ fún Pásítọ̀ Adébóyè, nítorí pé ọ̀gá wọn ni, wọ́n sì gbà ní ẹni àmì òróró Ọlọ́run. Èmi náà gbà wọ́n ní ẹni àmì òróró Ọlọ́run.
Ṣùgbọ́n tí wọ́n ń ṣe lọ́wọ́ ń bẹ̀ pẹ̀lú adé wọn lórí, kò yẹ kí wọ́n kúnlẹ̀ níbẹ̀ ní gbangba. Ó tàbùkù lẹ̀ Yorùbá, ó tàbùkù adé orí kó tán dé sórí, ó tàbùkù púpọ̀.
Tó túmọ̀ sí pé kódà bí ọmọ bá jọba tí bàbá ń bẹ láàyè, ọmọ ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kí bàbá Ní gbangba mọ́.
ní gbangba mọ́.
Bí ó bá dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀, ó di kọ̀rọ̀, Kò sì ní sádé lórí ẹ̀.
ó di inú ilé, kò sì ní sí adé lórí wọn. Ẹ̀yin náà tiẹ̀ rí
ìyẹn ni ìlànà tí Yorùbá ń tọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà tiẹ̀ rí pé àwọn bàbá ọba náà kì í pẹ́ púpọ̀, kì í pẹ́ púpọ̀. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Àwọn bàbá ọba kì í pẹ́ púpọ̀.
A sì gbọ́ pé bọ́mọ ẹni bá jọba, ìbéèrè yẹn wáyé nígbà tí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ gorí àpèrè níjò ní, torí a lọ ṣàbẹ̀wò sí bàbá kábíyèsí ńgbà náà lọ́hùn. Lára àwọn ìbéèrè tó tapátasẹ̀ nù mí ńgbà náà ni wípé ẹ dákun, lẹ́yìn tán jọba yìí, ṣé dádì náà ó tún máa wọ, ṣé bàbá náà ó tún máa wọ ààfin? Níbẹ̀ ni ẹnìkan ti fún mi lésì pé bí bàbá ò bá wọ ààfin kò gbọ́dọ̀ jójú gbangba, àti pé kàkà kí bàbá wọ ààfin wá rèé dọ̀bálẹ̀ kí ọmọ, ọmọ lè gbéra láàfin lọ́rẹ̀ẹ́ kí bàbá.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí nìyẹn, nítorí wípé ọba ti kúrò ní ọmọ èèyàn kan, ó ti ń sojú àwọn onílẹ̀, ó ti di bàbá fún gbogbo èèyàn pátápátá.
ó ti di bàbá,
Àṣà Yorùbá tí kò bà nǹkan jẹ́. Ṣé nígbà tí ọba kábíyèsí tuntun l'Ógbómọ̀ṣọ́ kúnlẹ̀ fún bàbá pásítọ̀ Adéjàre Adébóyè, máàmù l'Ògbómọ̀ṣọ́ náà bá débẹ̀, wọ́n kúnlẹ̀ fún un náà. Ṣé nígbà tí olúwo gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ bá dé, ṣé wọ́n kúnlẹ̀ fún un náà? Ó já sí pé lójú àwọn kan wọ́n ti ń fi ilẹ̀ Ògbómọ̀ṣọ́ sí abẹ́ àṣẹ ìjọ Ìràpadà Mímọ́, Redeemed Christians of Church.
Lójú àwọn kan.
Lójú àwọn kan pé ó dà pé Redeem ni wọ́n mọ̀ sí báyìí, gbogbo wo àwọn mosque ìlú wa àti church ìlú wa, wọ́n ò fẹ́ máa gbé lọ bẹ́ẹ̀. Yorùbá sì máa ń sá fún nǹkan mẹ́ta: ìtìjú, ìsọlẹ́nu àti orúkọ. Yorùbá máa sá fún mẹ́tẹ̀ẹ̀ta. Kì í ṣe pé ẹnìkan kan lè mú bàbá pásítọ̀ Adébóyè, ẹnìkan kan ò sì lè mú Ṣọ̀ún tògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ayé ó sọ wọn lẹ́nu.
Níbi tọ́rọ̀ wá dé yìí, tí ìtọ́ka sí oríṣiríṣi ń jẹyọ lòdì sí àwọn lọ́balọ́ba wa láwọn igun kan tàbí míì, lórí àwọn ìgbésẹ̀ kan tàbí míì, kí lẹ rò pé kí ìran Yorùbá máa retí nígbà tí yóò bá fi tó bí 50 ọdún tàbí 100 ọdún sásìkò yìí, báwọn lọ́balọ́ba bá ń ṣí nínú ṣíṣe àgbélárugẹ àṣà lójúmọ́ tó mọ́ lónìí, kí ni ká máa retí lọ́jọ́ ọ̀la?
Ẹ jẹ́ á máa retí ohun rere fúnlẹ̀ Yorùbá lọ́jọ́ ọ̀la.
Ṣáṣà ò ní sọnù ṣá.
Àṣà ò ní sọnù nílẹ̀ Yorùbá. Kàkà kí àṣà ó sọnù, àṣà yóò máa bá àwọn ẹ̀yà, yóò máa bá àwọn àṣà tó kù mu lágbàáyé. Torí wípé bá a ti ń rí ibi tó kù díẹ̀ káàtó sí i, bẹ́ẹ̀ là ń rí ibi tí wọ́n ti ń gbé àṣà wa lárugẹ. Tá a bá wo àwọn orílẹ̀-èdè míì, wọ́n ti ń fi èdè Yorùbá sínú kòríkúlọ̀mù wọn láwọn yunifásitì ní Oxford àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ti ń fi Yorùbá síbẹ̀. Àwọn náà ń wá láti ìlú wọn wá kọ́ àṣà ilẹ̀ Yorùbá. Ẹ má jìyà kàn wo apá ibi tó ti bùkù díẹ̀, ṣùgbọ́n ká tún apá abẹ yẹn ṣe kó lè bá a dáa. Ilẹ̀ Yorùbá ní ọjọ́ iwájú, èdè Yorùbá ní ọjọ́ iwájú, kódà àṣà Yorùbá ó ní ọjọ́ iwájú dáadáa.
Ẹ ṣeun púpọ̀ bá a kí ní ilẹ̀ Yorùbá. Ẹ bá ń kí àwọn èèyàn wa bá a ti ń wọnú ọdún tuntun yìí, pàápàá àwọn olólùfẹ́ wa tí wọ́n ṣagbátẹrù fún ìkànnì wa, àwọn olólùfẹ́ wa tí wọ́n ń wo fídíò wa tí wọ́n sì ń pín kiri lójoojúmọ́, àtàwọn tí wọ́n ń bá wa fìkàtẹ́ pìnràpìnrà tá a fi ní subscriber tó dé díẹ̀ ní 60,000. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń ṣètò yìí lọ́wọ́, a ti ní tó tó 58,000 subscribers. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Ẹ ṣé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtẹ̀yin tí ẹ kì í ṣe Yorùbá ṣùgbọ́n tí ẹ gbọ́ Yorùbá dáadáa, tí ẹ máa ń bá wa tẹ̀lé Yorùbá Gidi TV. Mo ti sọ lẹ́ẹ̀kan wípé yóò pẹ̀lú àwọn tí yóò gbé ògo Yorùbá tó sọnù padà wá, yóò sì jẹ́ kí ògo náà kó ga. Owó tẹ́ fi ń ra dátà kò ní wọ́n yín o.
Àmín.
Àbùdí báyìí ni tolókun, àbùdí ni tọlọ́sà, a kì í sì rí ojú ọgbẹ́ àná lára omi.
Ẹ máa wo ìkànnì Yorùbá Gidi TV, ẹ máa kọ́gbọ́n níbẹ̀, kẹ́ ẹ dẹ̀ gbà wípé àní mú nǹkan tí ò dáa wá sí àkàkà yín. Adétóyèsí Adéṣọlá lórúkọ mi, bá a kí ni ilẹ̀ Yorùbá, èmi àti àwọn aráalé mi a máa wo Yorùbá Gidi TV. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun púpọ̀ bá a kí nílẹ̀ Yorùbá. Ká gbà pé lágbára Ọlọ́run nígbà tí ó bá fi di ọdún 2024, ibi tá a ti máa ṣe ìfọ́síwẹ́wẹ́ oríkì, ètò kan tá a fi máa ṣe ìfọwọ́síwẹ́wẹ́ oríkì yóò gbéra sọ níkànnì Yorùbá Gidi. Ṣé ẹ ṣetán láti tẹ́wọ́ gbà wá?
Lágbára Ọlọ́run.
Láti máa bá wa ṣètò náà.
Lágbára Ọlọ́run, níwọ̀nba eléyìí tá a mọ̀ nínú oríkì, kì í ṣe pé àwa náà mọ̀, mélòó la mọ̀ ń bẹ̀. Ọlọ́run kàn ní káwọn èèyàn fẹ́ràn wa ni. Ká sì fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé bàbá wa olóyè Moshood Ọlárẹ̀wájú Àkànmú Adépọ̀jù, Aláṣà alẹ̀ Ìbàdàn, tí wọ́n jẹ́ ọ̀gá akéwì, tí wọ́n sì jẹ́ àwòkọ́ṣe wa nínú èdè Yorùbá. Irú àwọn bàbá yìí ń tá a gbọ́ lẹ́nu wọn, àwọn bàbá Sulaiman Ayélára Ajóbíewé, àwọn bàbá Fọ́yẹ̀mú Ògúndàrè, àwọn bàbá Sùpọ̀ kò sí mánì Aládìtú Òwe, àwọn bàbá Adébáyọ̀ Fálétí, àwọn bàbá Kúnmi Ìṣọ̀lá, àwọn bàbá Bùnmi Ayélàgbé Onígbàhùn lọ́nà fún àwọn èèyàn pọ̀, bàbá wa Odòláyé Àrẹ̀mú, ìyá wa Sànà Àbákẹ́, àwọn èèyàn pọ̀ Irú gbogbo àwọn òwe ò ní gbà kí Yorùbá kú, n tí wọ́n sọ ọ́ lẹ̀ ò ní gbà kí Yorùbá kú.
bẹ́ẹ̀ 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 lọ.
Bàbá Adéo Fágúnwà, Ọládẹ̀jọ Òkèdìjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So a dúpẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀. A sì jẹ́ kó yé pé ní gbogbo àtàwọn àti pè á ní Yorùbá Gidi TV lórí àtúpalẹ̀ oríkì, á gbìyànjú.
Ẹ ṣeun púpọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè. Mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún 2023 títí di oṣù tó gbẹ̀yìn nínú ọdún 2023. Mo mórí fún ìfẹ́ tẹ́ dìídì ní sí ìkànnì yìí, kì í ṣe nítorí pé mo gbọ́ ju akẹgbẹ́ mi lọ, kì í sì ṣe nítorí pé a mọṣẹ́ ju àwọn ìkànnì yòókù lọ, bí kò ṣe nítorí àǹfààní oore ọ̀fẹ́ àti ìfẹ́ tẹ́ ní sí wa. Lórúkọ gbogbo òṣìṣẹ́ ní ìkànnì Yorùbá Gidi TV, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run bàbá tọmọ tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prọfẹ̀t Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn, Tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.